Ẹ kú dédé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn tẹ̀ ń bá èèyàn kan sọ̀rọ̀ ni, ọ̀rẹ́ mi ni, a jọ lọ sí high school ni. So àwa ń sọ̀rọ̀, ó wá ní òun fẹ́ fẹ́ ìyàwó kejì. Mo wá ní, "Why?" Ó ní ẹni tí òun befriend yẹn, pé òun ti ń befriend ẹ̀ tipẹ́tipẹ́, pé ẹni tó yẹ kóun fẹ́ nìyẹn, pé but àwọn ò fẹ́ra wọn, pé it's costing òun ní more money ju pé kó wà níta lọ, pé òun fẹ́ fẹ́ sílé. Mo wá ní ṣé agbára ẹ̀ gbé? Ó ní owó tó ń cost òun ní ìta ju owó tóun ná fún ìyàwó òun lọ. Mo ní ṣé òun náà gbọ́ nǹkan tó ń sọ? Owó tó ń ná fún àlè níta ju owó tó ń ná fún ìyàwó ilé lọ. Mo ní ṣìnà ò dáa. Mo ní ṣìnà ò dáa. Ó máa yẹ kí èèyàn ṣìnà ni. Because ọkùnrin, mi ì fẹ́ sọ ni, ọkùnrin torí ẹ̀ bá pé á tọ́jú ilé ju ìta lọ. Some men, wọ́n á kọ́lé fálè, ìyàwó ní ilé kò sí ilé lórí wọn, wọ́n rent ilé tó ń gbé ni. So èmi believe pé ọ̀dẹ̀ nìyẹn, ọ̀dẹ̀ ọkùnrin, òpònú ọkùnrin ló máa ṣe bẹ́ẹ̀ yẹn. Ó ní because ó ní tí èèyàn bá really wò, and it's true, tí èèyàn bá really wò, owó táwọn ọkùnrin míì ná fún girlfriend níta, tí ìyàwó bá máa rí one tenth ẹ̀, ìyàwó tó wà nílé kó máa dúpẹ́ ni. And a lot of àwọn girlfriends, wọn ò ní any emotional connection to èèyàn. Wọn ò kí ń bá èèyàn gbèrò pé business ẹ̀ ń kọ́. Not all of them o, most of them. Kò ṣáà ti ṣe nǹkan fún wọn ni. Ó dẹ̀ pọ̀ lọ́wọ́ wọn. Ìwọ ẹlòmíì, obìnrin míì tó ní boyfriend, kì í ṣe ìwọ nìkan ló ní. Wọ́n lè ní mẹ́ta, wọ́n lè ní mẹ́rin. Olúkálùkù ló ní nǹkan tó máa ṣe fún wọn. Ẹlòmíì, rent ẹ̀ ló máa san. Ẹlòmíì, oúnjẹ ni. Ẹlòmíì, owó school àwọn ọmọ ẹ̀ ni. Ẹlòmíì, nǹkan tó máa fi tọ́jú ara ẹ̀ lọkùnrin yẹn máa fún. So mo á sọ fún un ní for èmi o, advice máa fún ẹ ni pé jáwọ́ nú àpọ̀n tí ò yọ kó gbómi lákaná. But ẹ̀yin ọkùnrin, orí méjì lẹ ní. Orí tó wà lórí yín àti tó wà nínú ṣòkòtò, méjèèjì ò ṣiṣẹ́ ńgbà kan náà. Tẹ́lẹ̀ bá ń ṣiṣẹ́, tí abẹ́ yẹn á sùn, tábẹ́ bá ń ṣiṣẹ́, tòkè á sùn ni. And ọkùnrin, they are so weak, very weak in nature. So advice máa fún ẹ ni pé jáwọ́ nínú ẹ̀. Tó bá dẹ̀ lè jáwọ́ nínú ẹ̀, tọ́jú ìyàwó inú ilé ẹ o. Ilé lápò tí ń jókòó dèdí. Ọkùnrin míì á máa sọ pé ìyàwó òun kò ń sọ̀rọ̀, kò ń sọ̀rọ̀. Obìnrin, kò sí nǹkan tí wọ́n ṣe fún wa, táwọn ọkọ wa ṣe fún wa, tá a máa ń gbàgbé o. Because àwọn nǹkan míì tí ọkọ mi ti ṣe fún mi, bóyá over 30 years ago, I still remind him till now. Tó bá ṣe nǹkan kan, bóyá ó ń advice àwọn nǹkan, màá ní, "You've been there." A ní, "Really?" Màá ní, "Yeah, really, you've done it before." So ìgbà míì ó máa deny ẹ̀ pé òun ò ṣe rí, but ẹni tó yàgbẹ́ tí kò kó, ẹni tó kó á rántí o. So wọ́n ní ìgbẹ́ tíntín ní ẹgbẹ́ abọ́. Tí ò bá mi ti gbàgbé òwe yẹn, but tí ojú bá tiẹ̀ kúrò níbẹ̀, ṣọ́kàn lè kúrò níbẹ̀ ni. So nǹkan tí mo sọ fún nìyẹn. Èmi ò sọ pé kó má fẹ́ onítàn yẹn, but wí ẹ̀ dáadáa. Ṣé fífẹ́ yẹn, ṣó lágbára láti fẹ́ wọn lọ́tọ̀ọ̀tọ̀? Because ò lè fẹ́ wọn sílé kan náà, wọ́n máa jà. Dẹ̀ tó bá rí i pé òun ṣe nǹkan fún ilé, òun ṣe nǹkan fún wọn, Ọlọ́run jẹ́ kí wọ́n fún rẹ ní ọkàn balẹ̀ o. Because nǹkan tá a ṣe ń rí ni pé ọkùnrin, a lot of àwọn ọkùnrin wọ́n máa ń ṣáájú ìyàwó wọn kú, because wàhálà tó gbé síwájú ara wọn ti ju ẹ̀mí wọn lọ. Kó tó ronú ìyàwó méjì, kó tó ronú nǹkan tó fẹ́ ṣe fún wọn. Ẹlòmíì tó tún níyàwó méjì, ó tún máa lálè bí mẹ́rin àbí mẹ́ta síta, especially ní Nàìjíríà yẹn. Obìnrin kan òun tó wọ́n gbà míì. And tí ọkùnrin bá ti dé point kan pé nǹkan tó wà lábẹ́ Beyonce, Elizabeth Taylor, kọ́lọ́un fọ̀run kẹ́, òun náà ló wà lábẹ́ ìyàwó ẹ̀, ó máa mọ bó ṣe máa ṣe ni. Because ọkùnrin míì, wọn ò ní tọ́jú ìyàwó ilé, ó dẹ̀ fẹ́ kó fún ẹ tán. No, kò lè fún ẹ tán. Tó bá dé ta àwọn yẹn, wọ́n á máa ṣe oríṣiríṣi style. Ó ti gbàgbé pé Viagra ló fi ń gbéra nígbà míì. Viagra yẹn kẹ̀, low blood pressure lọ ṣe fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó kọ́ tó rí pé ó máa ń jẹ́ kó okó ọkùnrin le. Tó bá lọ ṣe nǹkan tó ju ẹ̀mí ẹ̀ lọ, tó wà capable, tó wá lọ ń show off níta, tó bá ṣe gìrì, wọ́n máa rò pé mágùn ló mú ẹni, kì í ṣe mágùn o, low blood pressure nígbà míì, Ọlọ́run máa mú wa. But mo ti sọ tèmi fún.
You need to think very, you are in your 60s. Kí ló fẹ́ fobìnrin méjì ṣe nínú ilé? Àwọn ọmọ tó ń tọ́jú nínú ilé gbogbo àwọn ọmọ ẹ ti ń bímọ. So how will you call them now kó fẹ́ fẹ́ yàwó ní age tàwa yìí? Then do you think ẹni tó ìyàwó ìyáálé ẹ, do you think she will be happy? Tẹ́tí jọra manage ara yín. Wàá tún wá gbóbìnrin kan dé sí kí nǹkan tó ṣe àyálé òun ló ń ṣe òun, ìyáálé náà ní ìyàwó òun ló ń ṣe òun. So I already told him my point of view nípa ọ̀rọ̀ yẹn. But ọkùnrin tó bá jẹ́ pé Ọlọ́run máa ṣe ọkùnrin lólórí burúkú ló máa tọ́jú ìta ju inú ilé lọ. You have to take care of inú ilé yẹn because tí òjò bá pẹ́ níta, inú ilé yẹn ló ń bọ̀. Tí nǹkan bá ṣe ẹ́, Ọlọ́run máa yẹ ká rí kò ṣe dáadáa, inú ilé yẹn ló ń bọ̀. Àwọn tí ò ń fẹ́ níta, they don't really have any emotional connection to you. Kó kàn máa fún wọn, fún wọn, fún wọn ní o. Mú wá, mú wá lápá ẹyẹ ilé wọn o. Ọlọ́run má mú wa bọ̀, èmi ti sọ tèmi. The year is going to an end. Ẹ jẹ́ ká ṣe gbogbo nǹkan pẹ̀lú orí pípé. Ẹ má yẹ ká fa stress nínú life wa because stress ó máa ń fa high blood pressure, ó máa ń fa kí sugar wa lọ sókè, ó máa ń fa kí heart rate wa lọ sókè. Ká dẹ̀ bójútó ara wa. Nígbà tó yẹ ká bójútó ara wa, especially if you are in your 60s, you need to take good care of yourself. But tó yẹ pé a lè rọ́jú ro ẹrí ọjọ́ iwájú wa ni, a lot of people, they will do good. Ọlọ́run ò ní mú gbogbo wa o. A dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.